O.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà tí oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tán fi tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó làfijọ́ tí ó làfiwé.
Kò lábùkù kò lábàwọ́n ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù kò lábàwọ́n ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Nínú ètò.
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Nínú ètò.
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Bó ṣe ń lọ.
Inú ilé láàrin àwùjọ.
Àbánidá.
Dámọ̀ràn bí ẹ̀kan ẹni.
Àbánidá.
Dámọ̀ràn bí ẹ̀kan ẹni.
Ètò ọlọ́gbọ́n ètò lóye onílàákàyè o.
Ẹ bá wa lọ tẹ́ wa bọ̀, Quadri Hamzat ló fọpọlọ tó papọ̀. Èyí wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ wá ní kò sí nǹkan. Ṣẹ̀ ń wá ìdí ni o, stop ṣe bẹ́ẹ̀, Quadri táwọn yọ.
DJ Babjé.
Bàbá.
Ẹ sọ̀rọ̀ ni.
Mò ń sọ̀rọ̀, mò ń dá yín Ó fèsì mi báyìí.
Ẹ sẹ́ẹ̀tì kìíní yẹn kó lè fèsì yín. Ẹ kó lè kẹ́ ẹ wo ibi tí náà yẹn wà.
Ọ̀dọ̀ mi gangan ló wà. Ibi ọ̀dọ̀ mi yìí gangan náà ló wà, ó tàn náà.
Ṣé ẹ ń gbọ́ nǹkan tí mò ń sọ?
Gbogbo ń tẹ̀ ń wí pátápátá mò ń gbàlájì.
DJ Babjé.
Bàbá.
Ẹ rí àsíá máa ń lẹ̀, ẹ lọ.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo àwọn èèyàn wọ́n wá péjú sí Làpáàsì.
Ah,
Ẹ rí Làpáàsì ńlẹ̀, ẹ lọ.
Mi ò lọ.
Ẹ rí Accra Mall ńlẹ̀, ẹ lọ.
Mi ò lọ.
Ọ̀dọ̀ wa bí ilẹ̀ wa gànù sí.
Mo á gànù síbi ni.
Ṣé ò sí?
Ẹ tó ṣe rí Ọlọ́run kọ́, Ọlọ́run ṣàánú wa.
Àmì Jésù àwọn ìyá Adéọlá.
Ẹ mo rí pé tí n bá lọ ọbẹ̀ yẹn, kò sí ní tí mo fẹ́ jẹ. Tí n bá débẹ̀ yẹn, kò sí ní tí mo fẹ́ lá ń bẹ̀ yẹn.
Kò sí nǹkan tẹ́ fẹ́ lá ní ọ̀pọ̀ ọ̀dọ̀ tí wọn.
ní gbogbo ibi tẹ́ ẹ mẹ́nu bà yẹn.
Ǹjẹ́ ẹ mọ̀ pé jápa ti wọnú dictionary, ó ti dèdè ìbò? Tẹ́ ẹ bá lọ search fún jápa nínú dictionary sí, àwọn èèbó ti mú, wọ́n ti fi ṣe èèbó, ó ti di èdè òyìnbó.
Ó ti di ìbò.
Jápa. Ẹ bá type jápa sórí Google sìn, wọ́n ó túmọ̀ rẹ̀ fún yín pé ẹ̀ ń tó fẹ́ sá lọ sílùú èbó ni. Wọ́n ti tọ́nà sí èbó tó jápa torí pé popular. Ibi tí mò ń lọ ni pé ganusi, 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 ifá ganusi ò ní wọ́n dá fáwọn èèyàn sìn.
Bẹ́ẹ̀ ni, ifá ganusi ni.
Kí ó tó di àìpé ọjọ́ sìn, ẹ rí i pé ganusi náà yóò tún padà wọnú dictionary.
Nǹkan tí ẹ lè yà mí lẹ́nu, Aláàjì.
Lóòótọ́.
Nígbà tí sápá òun fún rẹ̀ gan, wọ́n ti wà nù dictionary.
Ṣe é pé jápa kò lè láti jọyìn rẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Ganusi ni kókò náà mọ̀ retí.
Ganusi ló kù sí ìta máa retí.
Àwọn èèbò gbọ́n.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ mọ̀ pé jápa èdè Yorùbá ni?
Bẹ́ẹ̀ ni.
Sápá Yorùbá ni.
Ntọ́ba máa sọ wá ní sàpà.
Ẹ wọ́n á ní japo.
Wọ́n á ní Wọ́n á ní eré.
Japa. Japa, japa.
Orí wọn ti gbálẹ̀.
Àwọn wọn ò ní pè bá a ṣe pè mọ́ pé à ṣé bí jápa táwa ń sọ lọ́dọ̀ wa.
Yéè!
Ẹ kí àwọn ará nìkan lè mọ̀ pé àti dé.
Ǹjẹ́ ká máa bàsìkò yìí ká máa jẹ́ kẹ́ mọ̀ wípé a ti dé o.
Tó.
A ti dé o.
Àwọn fìlà yín ńkọ́?
Ah, Aláàjì.
Ọkùnrin lẹ̀ ké sí.
Aláàjì.
Ọkùnrin lẹ̀ ké
Mo ti ọ̀dà méjì sí i. Ó ti ṣú ọ, mo ti ọ̀dà méjì sí i báyìí. Fìlà tí yín náà ń kọ́ báyìí.
Àti ẹ̀ tí dé ti ń ba èmi lẹ́rù báyìí.
Àti dé.
Ẹ̀rù yìí ti ń bà Ẹ fi mí lọ́kàn balẹ̀ ní studio yìí mọ́.
Ah, báwo ló ti bà yín lẹ́rù? Tẹ bá tún dé nù stúdíò yìí.
Ẹ̀rí pé ẹ ti ń tẹ́tì mi.
Aláàjì máa dé throughout ọ̀sẹ̀ kan ni.
Ẹ yá mọ̀ jẹun.
Ah, Torí bí mo ṣe wà yìí, ní tẹ́ ẹ bá ṣe fún mi lèmi náà máa ṣe fún yín báyìí ni.
Ẹ mọ̀ jẹun dé mọ́. Ẹ bó ti tán, do me I do you ní ẹ ń pè yẹn. Èmi ò sì ní ṣe kankan fún
Bó ṣe yẹ kó rí gangan náà
Ẹ kò jẹ́nu ká máa wúra wà ràn ní.
Bẹ́ẹ̀ ni.
Kí la wá ti fẹ́.
Tẹ́ bá ti lè mú fìlà jáde, ṣe rí báàgì tí mo gbé dání, kò sí tí ò sí inú ẹ̀.
Ọ̀rọ̀ yín ti yé mi. Ó mì pé tí n bá fẹ́ sungi, kódà kí n fẹ́ wọ bàtà, ẹnì jẹ́ ọjọ́ tẹ bá wà ní duty.
Ẹ kò jù bẹ́ẹ̀ lọ, Aláàjì, kò jù bẹ́ẹ̀ lọ. Torí tẹ bá gbé tẹ ṣe mistake, tẹ ṣe gbéraga.
Ẹ mọ̀ sá ọwọ́ tí n bá gbé times 10 ẹ̀ lẹ́mọ̀ gbé.
Níbi tí mo mọ̀ tọkàn mi balẹ̀ pé ìyàwó à ń bẹ̀.
Ẹ máa fi ìyà halẹ̀ mọ́ mi káàkiri wáyé.
Mi ì fi wọ́n halẹ̀.
Tí n bá wọ agbádá sìn, agbádá tẹ́ gbélé ò ní dáa.
Parachute, parachute
Tó.
lèmi máa lọ ọ́dà.
Ọ̀rọ̀ ti di pé kó ló wa yàwá Yéṣu àtàwọn ọmọ ogun ẹ̀.
Ẹ̀yin náà, kẹ́yìn náà máa kẹtẹ bá ti mọ̀ pé kọ́lọ́ ń yá wa Yéṣu àwọn ọmọ ogun ẹ̀, kẹ́yìn náà máa yé kẹ́ máa wúwo ọmọ èṣù.
Tó.
Àbàsìkò yìí àfi kí gbogbo àwọn èèyàn tó ń gbọ́ wa.
Ó ti di pé káwa náà ká mọ̀ fọmú èṣù sí ẹnu.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Kéṣù mọ́ gbọ́mú ẹ lọ.
Nǹkan máa gbọ́ mú ẹ lọ. Gbogbo ilé pátápátá la kí. Mo fàsìkò yìí mo fi kí gbogbo àwọn ìyá, gbogbo àwọn bàbá, gbogbo àwọn ẹ̀gbọ́n, gbogbo àwọn àǹtí pátápátá ni mo kí o wípé ẹ káàárọ̀ o. Tó bá jẹ́ àárọ̀ ní lọ́dọ̀ yín, bójọ́ sàn ni ẹ mà káàsán, ǹjẹ́ àṣálẹ́ ni ẹ mà káalẹ́, gbogbo ibikíbi tẹ́ bá ti ń gbọ́ wa, tẹ́ ti ń wò wá. Tó jẹ́ wípé QH Radio, ìkànnì QH Radio náà ni o. Gbogbo ibikíbi tẹ́ bá ti ń wò wá, QH TV náà ni. Lágbára Elédùmarè, a ò ní súra wa, a ò ní tẹ́ lọ́wọ́ yín, a ò ní tí gbogbo ibikíbi tá bá dé, tẹ́ bá ti tó jẹ́ pé ẹ̀yin náà bá dé, àánú Olúwa, ìrànwọ́ Olúwa a máa bá yín lọ, a máa bá yín bọ̀.
Àmín. Àmín. Àmín.
Balógun Babájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. Àti dé o. Gẹ́gẹ́ bá a ṣe máa ń sọ, àníkólókó má roko, àníkólódò má rodò. Àwa dé láti wá múṣẹ́ yá ni. Lẹ́ẹ̀kan sí, ẹ kú lé gbogbo ènìyàn, ṣe dáadáa la bá yín o.
Ṣe rí kọ́lọ́n kó jọ kó ṣàánú wa ni. Gbogbo nǹkan tá a bá ń ṣe, ká ṣáà máa fi bẹ̀rù Ọlọ́run sí.
Ìbẹ̀rù Ọlọ́run ní kókó, Àlàjì.
Mo gbọ́ orin kan jò ní. Wọ́n ní òbúkọ kan bẹ ló bá jí lọ́jọ́ kan. Wọ́n ní jíjí tó jí yìí ló wá ní àìsàn kan ń ṣe olówó òun.
Òun yí rẹ̀.
Ó láìsàn tó dẹ̀ ń ṣe olówó òun yìí sìn. Ó ní ìjẹ́ mọ̀ pé orí tòun ni àìsàn náà dá lé lórí báyìí. Ó ní àìsàn tí ń ṣe olówó òun yìí yóò gbẹ̀mí òun. Bólówó òun tá rẹ̀ bá tún yá, yóò tún gbẹ̀mí òun. Ẹ rí i pé wàhálà tó le jù nìyẹn.
Wàhálà tó le jù ní o, Àlàjì.
Ẹ mọ̀ kẹ́ ẹ dúró sìn, kéèyàn máa rò pé ẹ dúró. Olówó tó wà lórí àìsàn yìí, tó bá kú, tó ṣàìsàn tó kú, wọ́n á pa òun.
Bẹ́ẹ̀ni.
Bára rẹ̀ bá yá, wọ́n á tún pa òun.
Bẹ́ẹ̀ni.
Ó ní Ọlọ́run nìkan ló lè mọ ilẹ̀ tí yóò mọ̀ lọ́la o.
Tí yóò mọ̀ lọ́la.
Ó nítorí pé bí ara olówó òun tí ò yá yìí, táìsàn yẹn bá fi pa òun ni wọ́n pa tí wọ́n fi ṣènáwó.
Bẹ́ẹ̀ni.
Bára rẹ̀ bá tún wá yá náà, òun náà wọ́n tó pa láti fi dúpẹ́ pa dúpẹ́ pé kò kú o. Ẹ rí i pé olórí àdúrà ni pé ikú kíkú, ikú tó yáwó ní pa wá.
Ọlọ́mọ. Àmì o.
Àwa ní wà ní tight corner bí irú ẹran tá à ń sọ yẹn.
Bẹ́ẹ̀ni. Bí irú ẹran tá à ń sọ yìí.
Ẹran yẹn bó ṣe dé láàárọ̀ ọjọ́ náà ní bá ń sunkún, làwọn ará àdúgbò bá ń wojú ẹ̀.
Lẹ́yìn bá gbọ́ tó ń sunkún.
Ibẹ̀ pé tí ì bá ń sunkún, ẹ mọ̀ gbọ́ tó ń tọ̀ wọ́n mọ̀ ẹ tí ó mọ̀ èèyàn léwúrẹ́ ebéwúrẹ́ ni.
Lẹ́yìn gbọ́ tí ẹran ń sunkún. Ẹ ti ń ẹ bewúrẹ́ ebi ok.
Ẹ̀yin ọ̀gbọ́n eléwúrẹ́ wọlé o, ẹ lágùntàn wọlé, ẹ gbọ́ rí ni.
Alágùntàn wọlé, mo gbọ́.
Bóòlù yóò ṣe máa léwúrẹ́ wọlé tí ò ní gbọ́ngbà tí bá ń sunkún.
Ó ti ń yé mi bọ̀ báyìí. Alájí, ó ti ń lé ẹ ọkọ 2025 la wà yìí.
Ní ẹ bẹ́ẹ̀ ó ti yàn tí
Àdẹ̀tí ó nílè rí tá a ṣe.
pé
Alájí, ẹran ń sunkún, ẹ̀dẹ̀ ń gbọ́ o.
ànígbà tó lówó rẹ̀ ṣàìsàn ọ wá pé kínní ni ibẹ̀ mọ̀ pé
Lẹ́yìn wá ń gbọ́ tó wá ń sunkún. Ẹ̀yin wá ń gbọ́ tó ń sunkún. Question mo béèrè, mo béèrè ìbéèrè ni o.
ṣé mi ṣé lọ́dọ̀ mi ẹ àlẹ́ ran ńgbà tó rí pé lówó òun ó ń ṣàìsàn, ẹ̀rù wa ń bà pé tó bá kú wọ́n pa òun, wọ́n fò ṣènáwó.
Ta tó ṣàìsàn. Ló wá ń sunkún. Ló wá ń sunkún.
Bí ọ̀bà tó kú náà, wọ́n tó pa òun fi ṣèdúpẹ́ pé kò kú.
Kò kú.
Máa wojú ẹran, máa rí i pé bí ṣe ń sunkún bẹ́ẹ̀ ni ń wúkọ́, bí ṣe ń sunkún
Tó jẹ́ pé yín lẹ́ẹ̀rí.
ẹ bí ṣe ń sunkún ni ń wúkọ́.
Ẹ̀rọ omijé tó ń jáde lójú ẹ̀ báyìí.
N tó á dùn mí ni pé
Aláàjì, ẹ̀rọ omijé tó ń jáde lójú ẹ̀.
èmi ò tí àti tèmọ̀ pé mi ń bọ́lẹ̀ lójú ẹ̀. Èyí tí ẹ̀ wá tètè mọ̀.
Báwo wá lẹ ṣe báwo wá lẹ ṣe mọ̀?
Máa rí tí ọ̀tọ̀ bá pò ọwọ́ amákájífù ọwọ́ afákájífù lójú.
Ẹran tọwọ́ bá pọ̀.
Máa ń sọ fáwọn èèyàn, mo ní kinní kan bẹ tẹ́ ẹ ṣàkíyèsí, ẹran yìí ń sunkún torí ẹ̀wù tó wọ̀, ibi àpò bí ṣòkòtò
Ni ẹran yẹn náà o, ìyẹn ẹran yẹn náà o.
lọ́tọ̀ bọ̀. Ah, mo ní ọkọ̀ mọ́ sí tọ́lọ̀ òun lè dá láyé yìí o. Ah, sípò àwọn ẹran náà lápò Mo sáwà ní kí òun pè wá ní.
Ayé kò tọ́sẹ̀ ń gbọ́ o.
Lẹ́rán sáwà ọ̀sáwà. Ọ̀wà.
Ajínrere ó ṣojú yín o.
Ọ̀wà wọ́n pè mú ní kí wọ́n pè ẹran wá.
Ìyá jẹ́ ń wí tèmi, etí yín lẹ fi ń gbọ́ o.
Ṣe é ṣe mọ̀ pé gẹ́gẹ́ bí oníròyìn, èèyàn fẹ́ fi ọ̀rọ̀ wá ẹni tí kan bá ṣẹlẹ̀ sí lẹ́nu wò.
Ẹran ẹ̀yàn kọ́, ẹran lẹ́nu wò.
Ṣùgbọ́n gbàtẹ́ran wá dé, máa bí pé.
Ẹbí ẹran.
Bẹ́ẹ̀ ni mo ní sọ lè sọ̀rọ̀.
Ó ń sunkún, ó mú hankachifu báyìí.
Ó fi nu ẹ̀yìn tètè mọ̀ pé ń sunkún àfìgbà tó tó bá pò.
Àpò ọ̀tún àbí tòsì?
Awọ́ tó báyìí ni bó ṣe wá fi aṣọ yẹn nujú. Màá rí tí àwọn yòókù rẹ̀ ẹ̀ wò nǹkan.
Àbájọ.
Wọ́n wá sọ pé sọ́ọ̀rì.
Sorry.
Wọ́n fọ́ gbà lẹ́yìn.
Àwọn yẹn fọwọ́ gba.
Àwọn ẹran yòókù bíi tiẹ̀.
Wọ́n pàdé ẹ̀ lẹ́yìn báyìí.
Ẹ bẹ́ẹ̀ ni, kódà ìyàwó ẹ̀ wá.
Ìyàwó ẹ̀ wá.
Ẹ̀yìn tètè mọ̀ pé níyàwó ládùúgbò.
Ẹ̀bù ká lọ́wọ́ ẹ̀ àbí?
Òkà ló jẹ́ mọ̀ pé níyàwó.
Ó ti padà yé mi. Ibi tí mo wá mọ̀ pé ẹ̀ ti lè parọ́. Òótọ́ alájì ẹ̀ parọ́.
Ẹ jẹ́ polówó ọjà.
Ẹ má ti jà lọ polówó.
Wọ́n fẹ́ polówó, ẹ dákun, ẹ jẹ́ polówó.
Alájì, ẹ̀ lè parọ́ o.
Ìyá ẹ jẹ́ polówó náà torí àwọn ọ̀rọ̀ tiyín irọ́ ti pé.
Sẹ́yìn náà ti gbà pé wọ́n rọ́lẹ̀ ń pa.
Ẹ̀gbìn mi parọ́, àwọn èèyàn gan mọ̀ pé tọrọ mọ̀.
Ẹja lọ kí ẹja polówó ọjà náà.
Ẹ jẹ́ polówó ọjà náà. Ẹ mọ̀ jẹ́ ká wá dékẹ́lẹ́ fẹ́ sọ̀rọ̀.
Alájì, ṣé n sọ́ka tó lọ?
Ẹ mọ̀ sọ rárá torí irọ́ ẹ̀kẹ́ yín tó bá bọ́ọ̀lẹ̀ báyìí, àwọn èèyàn ọ̀họ́ ni.
Sẹ́rí bí mo ṣe wà yìí, Trump sẹ́rí bọ́ọ̀lù tí mo kọ́ lẹ́nu.
Bọ́ọ̀lù ẹ̀ ṣe bọ́ọ̀. Ẹ jẹ́
Herbs and shrub spices.
OEA.
Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Tó ìlera gbogbo èèyàn lóòótọ́ ó jẹ́ wọn lógún gan lè ṣe òye, ṣùgbọ́n gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ fún yín pé ẹnikẹ́ni tí àìsàn tàbí àrùn bá ń yọ lẹ́nu, ẹ gbìyànjú kẹ́ ẹ pé ọ̀gá àgbà tó ní lè ṣe OEA, ẹ bi wọ́n léèrè wípé nǹkan báyìí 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 òun ló ń ṣe yín nínú àgọ́ ara, nínú body system yín. Ojú ẹsẹ̀ náà máa fún yín lóògùn tẹ́ máa lò sí o, tí yóò lọ kíákíákíá. Gbogbo tó bá dàbí àìsàn, àrùn, anywhere tó bá wà ní gbogbo general body yín, ẹ̀yin kàn pé wọ́n, kẹ́ ẹ sọ fún wọn wà láìtàláì, kẹ́ ẹ tó wá sọ country tẹ́ bá ń gbé fún wọn, wọ́n á DHL fún yín ni o. Nọ́mbà aláṣẹ àtolùdarí iléeṣẹ́ OEA rèé: +34 603840850, +34 603840850. Ẹgbọ́n nọ́mbà yìí lẹ́ẹ̀kan sí: +34 603840850. Bó ṣe jẹ́ nìyẹn. DJ Babjé.
Alájì.
Ibi tó lọ sápá mọ́sá nìkan pé.
Ibi tèmi náà tí mo tiẹ̀ ń sọ̀rọ̀ lọ́lẹ́kan tẹ́ jẹ́ kí Lẹ́ran dé.
Mo ní ká pẹ́ ẹran wá lẹ́ran bá dé. Ńgbà ẹran wá dé, máa bí pé sọ ọmọ DJ Babs. Ó ní DJ Babs, DJ Babs, DJ Babs.
Bó ṣe sọ nìyẹn àbí?
Ó wá lórí tẹ̀ máa kọjá.
Ó máa ń rí èmi tèmi kọjá.
Kí tẹ̀ máa lílọ bíbọ̀ yín.
Lílọ bíbọ̀ ẹ̀dá láyé ṣe bọ́lọ́ ló wà.
Bẹ́ẹ̀ ni Ó ní kò àbí òun nú, ó ní lílọ bíbọ̀ yín ò bí òun nú.
Ah, ok.
Máa bí pé kí ló ti fi ń sunkún, ló bá tó bu ẹkún. Nígbà máa rí pórí ẹ̀ wú, mọ̀sá ní kí wọ́n tá a jọ lọ.
Àánú yín ò ṣe.
Ó ṣe àkùnṣe ní ṣe mọ̀sá náà tá a jọ lọ pé kán bá ń fún ní oúnjẹ. Wọ́n ṣàgbé gàárì, wọ́n gbé wà. Oníṣẹ́ ọmọ àmàlà rò, ó ní kò tí ó lẹ́bàá ló mọ́ tẹ̀ǹtò pé òun ò láìkì àmàlà.
Ìyẹn ẹran náà o.
Lẹ́ràn tí mo rí.
Ẹ jẹ́ ká máa là dáadáa torí àwọn èèyàn tó bá ṣẹ̀ ń wọlé ń sìn, wọ́n máa ti believe pé bóyá story bàbá Mohbad lẹ̀ sọ àbí story Yomi Fabiyi, story ẹran tẹ́ ẹ pàdé lọ́nà tó yọ handkerchief tó ń nujú tó ń ké.
Bẹ́ẹ̀ni. Yíyẹ Babjé.
Bàbá.
Mo sá sọ fẹ́ràn pé àní ríru ẹ̀ mọ́.
Kí wàá ní pàtó ń tó ṣe gangan?
Ṣé tó ṣe ní tó ṣe náà ni pé kò fẹ́ kán pa òun.
Ó láìsàn kan ṣe olówó òun tó jẹ́ pé tí ilẹ̀ bá mọ́, tó bá kú, wọ́n á pa òun. Bí ò bá kú, wọ́n á pa òun.
Kò wá sígbà tí máa kú ò ní kú náà.
Ó lóun ò sì fẹ́ kú. Mo ṣáà ní kí pásítọ̀ tá a jọ lọ, mo ní kẹ́ni yẹn kan gbá o, kẹ́ni yẹn gbá orí ẹ̀ mú. Wòlíì wàá gbá orí ẹran yẹn mú. Wọ́n gbàdúrà sí i.
Wọ́n gbá orí ẹran mú.
Wọ́n gbà mú, wọ́n gbà mú.
Wọ́n bẹ́ orí ẹ̀.
Wọ́n tiẹ̀ bẹ́ wọ́n wá ẹran wa bí yẹn pé Irọ́ ní tí ń sá fún náà nìyẹn, ní tí ọ̀fẹ́ kó ṣẹlẹ̀.
ká forí ẹ̀ ṣó sí ewu. Sẹ́yìn nísìnyí, sẹ́yìn wá sọ̀pọ̀tì pé ká má fi ṣe kinní ni.
Ṣé pé ká ẹ mọ̀ pa?
Náà ká má pa.
Mo fún lówó ni màá ní kó lọ rẹ ẹran mi wà lọ́jà.
Kóun lọ wọ ẹlòmíì wá.
Ẹ wò mí, inú ẹ̀ dùn.
Kóun fẹ́ lọ mú family member òun wá.
Mo ní mo fún lówó, mo ní kó lọ ra ẹran mi wà lọ́jà.
Ó ti ń padà yé mi.
Wọ́n wá ní ṣé tútù ni àbí ààyè? Mo ní ibikíbi tó bá ti bá.
Tó fi lọ ọjà.
Kódà bí mo ṣe fún lówó tọ́ dọ̀bálẹ̀ tó ní mo ṣeun.
Ẹran dọ̀bálẹ̀. Bí mi jẹ́rìí bí mo ṣe wà yìí.
Ẹja mọ bí tó bọ̀.
2025 ta ètò náà là ń sẹ́rí, a ti ń bá bọ̀ tipẹ́ o.
Ètò àgbéwọ̀ ẹja sọ.
A ti ń bá ètò yẹn bọ̀.
Ṣé ẹni tá a gbé wá?
Alájì.
Ètò àgbéwá
Alájì, tẹ́ ẹ dálẹ̀ yìí, èyí tẹ́ ẹ dálẹ̀ yìí láti ọ̀sẹ̀ tó ń bọ̀ lọ.
Ètò àgbéwá sórí ètò.
Ẹ tìjẹ́ lè jẹ́rìí mi, tìjẹ́ lè jẹ́rìí mi. Ẹ̀rí mọ́tò kan tó páàkì síta, Trump ló sì mí dẹnu ọ̀nà. Àjọṣe mítìn nu mọ́tò ẹ̀ fún wákàtí. Ẹni pé mo pẹ́ díẹ̀, ó pẹ́ mi díẹ̀. Alájì, èmi àti Trump ni o.
Trump sì ń dé ta.
Bẹ́ẹ̀ ni, ó sì mí dẹnu ọ̀nà.
Ẹnu ọ̀nà studio.
Bẹ́ẹ̀ ni, kò kàn fẹ́ pariwo kí wọ́n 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 helicopter tó kọjá lẹ́ẹ̀kan tẹ́ gbọ́. Tìjẹ́ wà ń bẹ́ ńgbà tí gbó eléyìí 2025 eléyìí mo ní ẹlẹ́rìí, ẹlẹ́rìí mi ò sí, kì í ṣe pé lẹ́ẹ̀kọ́, kì í ṣe bí 2024.
Ibi tó ti ń kó yẹn kí l'Amẹ́ríkà.
Òun Trump ló lọ padà yẹn torí àṣe meeting.
Lẹ́yìn àti Trump.
Bẹ́ẹ̀ ni, ẹni pé wọ́n ti gbé fídíò ẹni tó pa JFK.
Mo rí.
Fídíò ẹ̀ ti jáde.
Ṣé èsè kí plane ẹ̀ lọ́yìn torí láàárọ̀ yìí ìròyìn kan jáde pé bàálù èyí tá à ń sọ pọ̀rọ̀ bàálù lánàá, ìmí ètò ṣẹlẹ̀ láàárọ̀ yìí o.
Irọ́.
Ǹjẹ́ ẹ mọ̀ pé ní Amẹ́ríkà, ní Washington, eléyìí tiẹ̀ tó wá burú ju tí ìṣẹ̀lẹ̀ tí ì tiẹ̀ gbọ́ orí lélẹ́yìí.
Alájí. Táti ẹ̀ ṣe sọ lálẹ́, táti sọ lọ́sàn-án
Tá a ládùúgbò àná wà láìtàláì tèmi yìí, bàálù méjì kan forí sọ̀rọ̀ àwọn ni helicopter bí ó wá burú sí láì tó fi wá dùn mí, kò ju bí ó kù ìṣẹ́jú 4 kan land.
Holland.
Ẹ wo bí tán ti ń bọ̀, bàálù tó ń bọ̀ wá kọlu helicopter, helicopter àti bàálù bá kọlu ra wọn, àfi fẹ́wé ló bá gé méjì.
Òun ló jẹ́ kí Trump tètè dìde kó máa lọ, torí òun lọ pé wọ́n pè lẹ́gbẹ̀ẹ́ mi.
Mo fi ń ṣe ni o.
Ẹ fi ṣeré, wọ́n pè lẹ́gbẹ̀ẹ́ mi, wọ́n ní emergency kan ti ṣẹlẹ̀.
Ìta múnú mi dùn ní gbogbo tẹ́ ń sọ yìí. Ṣe é ṣàgbọ́ pé wọ́n fún wa lówó?
Mo gbọ́.
Mo sì mọ̀ pé téèdì ọba múyàn, èèyàn gbọ́dọ̀ rí Trump rú àárọ̀ yìí kó tó tó a máa retí pé wọ́n gbà nu owó tí wọ́n fà wá.
Irọ́ o, Aláàjì, ẹ ní sùúrù o, Aláàjì.
Ń bọ̀.
Aláàjì.
Ẹ gbọ́ tí mò ń sọ.
Èmi àti Trump ṣe meeting.
Ẹnu ẹ gbọ́ tí mò ń sọ.
Ẹ gbọ́.
Àní kódà kẹ́ ẹ fojú kan, kẹ́ ẹ fojú kan, ẹ gbọ́ tí mò ń sọ.
Sọ gangan ni kẹ́ ẹ gbọ́.
Àní irun orí Trump, irun orí ẹ̀ lásán, tí atẹ́gùn bá fẹ́ wá sọ́nà ọ̀dọ̀ yín, tẹ́ ẹ rí, tẹ́ ẹ kàn rí pé irun Trump rèé, Trump kọ́ o, irun ẹ̀ rèé, àgbọ́dọ̀ mọ̀ pé ó kẹ́ wà ń bẹ̀.
Ẹ n tó ṣẹlẹ̀.
Ká tó wá ní mbọ̀ náà, ẹ̀yin lẹ́ sọ fúnra yín, ṣé bí tẹ́ ẹ sá mí ni pé Trump tẹ̀ lẹ́yìn dẹnu géètì yìí.
Ó sì mí dẹnu géètì.
Tó.
Ó padà.
Kò dà, kò bá àdàkú síbẹ̀.
Èmi àti
Kò bá àdàkú, ọ̀sá sí ìdẹnu géètì.
Èmi àti ẹ ṣe meeting, pépà tí ó yẹ ká jọ tọwọ́ bọ̀.
Pépà yẹn náà lẹ́wàá máa ná. So Trump sí ẹ̀yìn dẹnu géètì wa.
Alhaji, mi ò fẹ́ pè yín jáde torí ẹ̀ẹ̀kan yẹn mo rí pé orí àgbàntara tẹ wà yẹn.
Ó tiẹ̀ ti dà, mo sábà pé ẹ̀ lè retí owó.
Mi ì fẹ́ disturb yín ni.
Ṣé ẹ̀ sá lè retí owó?
Mo ń retí owó, Alhaji o.
Sí lọ́dọ̀ Trump àbí lọ́dọ̀ tani?
Lọ́dọ̀ tí yín gangan.
Kí ló dé?
Tó pépà tó yẹ ká sign lòun ló gbàgbé. Mo wá ní tó bá di lọ́sẹ̀ tó ń bọ̀.
Ẹ yá tẹ̀lé.
Ẹ má jẹ́ ń tẹ̀lé. Ẹ jẹ́ ń dúró báyìí. Ẹ jẹ́ ń dúró báyìí, Alhaji.
Àwọn ọ̀rọ̀ kan bẹ tó jáde, mo fẹ́ ká ná gẹlẹ́ ẹ̀kọ́ kan.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin aráalé, ọ̀rọ̀ tí mo sì ń sọ yìí wà láìtàlà ó kàn yín. Ẹ jẹ́ á kọ́ mú díẹ̀ nípa ọ̀rọ̀ ganu òsì ganu tó wà ń ta yìí.
Ganulization.
Ọ̀rọ̀ tó wà ń ta yìí, àwọn èèyàn ti tọ̀nà sí nǹkan míì nípa ọ̀rọ̀ wa, ẹnìkan ganu, ẹnìkan ò ganu, ó ganu kò ganu.
Wọ́n ti tọ̀nà.
Tá a bá ti kúrò ní apá ọ̀rọ̀ ti ganu, Kí gbogbo àwọn aráalé máa gbọ́ ètò wa yìí, ẹ̀ẹ̀kan láàmú gbogbo ẹ̀. Ẹ̀ẹ̀kan láàmú gbogbo ẹ̀. Now, ṣé ọ̀rọ̀ wo la fẹ́ sọ fáwọn èèyàn látàrí pé àwọn ìròyìn tá à ń retí tàbí ká ní àwọn nǹkan tá a fẹ́ máa gbọ́ ó pọ̀ ńlẹ̀ kọjá ó ṣe ganu, ó ṣe ganu. Ọ̀rọ̀ ganu làwọn èèyàn ń sọ sí o. Àwọn àáfàá mi ń bẹ tí pé bá a ṣe ń sọ̀rọ̀ yìí, wọn ráyè kọ́ mọ́ nílé kéwú mọ́. Àwọn náà ti ń ṣe TikTok lórí ganu.
Àwọn ọmọléke gan ganu.
Àwọn ọmọ ilé kéwú gangan. Àní mo rán ọmọ kan, àwọn ọmọ ilé kéwú ní ẹ bá dọ̀bálẹ̀, wọ́n ní ẹ dákun, ẹ ṣàánú àwọn ẹnu tán lọ gà sí ọ̀dọ̀ Alhaji Wasiu, ó yí àwọn lọ́wọ́ ni.
Ó yí wọn lọ́wọ́.
Pé àwọn ọmọ pé kò sí bí èèyàn ṣe lè ganu tó, èèyàn padà bá wọn nígà wájú náà ni. Now, ṣé ètò ń lọ ní Nàìjíríà pọ̀, àlàyé tá à ń ṣe nípa ìlú ó pọ̀.
Bẹ́ẹ̀ ni.
Kí la lè sọ fáwọn ará ayé tí wọ́n mẹ́nu kò ń bí ọ̀rọ̀ ó ṣe ganu, ó ṣe ganu? Kí la lè wí fún ọ̀nà wo la lè gbégbá tí ọ̀rọ̀ ganu fi jẹ́ gbádùn, tá a fi ní ìfọ̀kànbalẹ̀, tá a fi mẹ́nu kó lórí ọ̀rọ̀ ganu? Wàsíù tó sọ̀rọ̀ gan ti gbàgbé ganu o.
Ẹ wo Alhaji.
Àwọn òṣìṣẹ́ rán wa sí yín, Nigeria Labour Congress, Tinubu àti Bísí Àkàndé, ọ̀rọ̀ wọn wà nù nǹkan tá a fẹ́ gbé yẹ̀wò, ṣùgbọ́n ẹ jẹ́ kó mọ́rọ̀ ti ganu ikú.
Bàbá Bísí Àkàndé sí wa.
Ọ̀rẹ́ yín tún ni.
Irọ́ kì máa ìyẹn eléyìí ò ń ṣe rọ. Nígbà tí Bísí Àkàndé wọlé ńgbà yẹn.
Ẹ jọ lọ skul.
Ẹ àjọ lọ.
Ẹ̀yin lẹ fún lówó.
Alọ́jó kọ́ ṣọ́ra.
Ẹ lọ jó fún un.
Àjọkọ́ ṣọ́ra ńgbà yẹn.
Lẹ́ni ẹ̀ lè retí owó. Ẹ kò sẹ́ni tí ó jò fún Bísí Àkàndé, wọn náà retí owó.
Ìgbà yẹn wọ́n kọ́ wa lọ, ṣé mo pọ́n máa ń káwọn ọmọ skul kiri ni.
Ẹ wọ́n wá fún yín lówó.
Wàláhì, tíṣẹ́ ò fún wa lówó.
Ẹ wà lọ títí ayé ò tí kú.
Mi wà lè sọ.
Ẹ wà lọ, ẹ try lọ wà lọ lé náà.
Àjọkọ̀ṣọ́ àjọkété. Mo sì rántí orin yẹn. Ṣé bí ṣé AD kan bàbá wà ń gbà yẹn ni?
AD ni.
Kẹ́lẹ́ bá mọ̀ pé mo rántí. Ìgbà yẹn la fi ń bú PDP ńgbà yẹn, ọ̀nbùrẹ́là kan fúngbà ènìyàn. Kọ́ wa sọ fún wa báwo ló ṣe jẹ́. Àtàkọrin gbà yẹn, àjọ kan gbà yẹn. Bàbá Bísí Àkàndé kọ́ lọ ṣàánú lásìkò tiwọn náà. Ìgbà kan lọ, ìgbà kan ń bọ̀. Òun náà ló máa mú mi wọnú ibi tẹ́ ní ọ̀rọ̀ ganu ò ṣe ganu. Ọ̀rọ̀ bàbá Bísí Àkàndé yìí náà ni. Ìgbà kan làwọn náà ń rìn. Ìgbà kan làwọn náà ń rìn.
Ah, ọba mẹ́wàá, ìgbà mẹ́wàá.
Ìgbà kan ni Ibà Gbénga Daniel, Ọ̀túnba Gbénga Daniel.
Bàbá kan náà ń bẹ lóńdó. Mímí kò.
Bàbá mímí kò, torí bàbá ló jẹ́ sí mi. Ìgbà kan ní kí ló ti ń pè yìí.
Bàbá yìí náà kọ́ nìbàdàn, Ládọjà.
Bàbá Ládọjà. Alhaji.
Gbogbo àwọn yẹn ni mate tí àwọn àti Tinubu jọ ṣe gọ́vnọ̀.
Tọ́jọ́ ṣe gọ́vnọ̀. Kì í ṣe pé wọ́n kú o, kì í ṣe pé kò sí nǹkan kan tó ṣe wọ́n o. Wọ́n wà.
Wọ́n wà láyé.
Àmọ́ ta ló mọ̀ pé ọ̀rọ̀ wọn máa di wim.
Àfi wim. À ń padà bọ̀ lórí ọ̀rọ̀ àwọn olóṣèlú.
Àwọn à ń padà bọ̀.
Ọ̀rọ̀ Ganu ò ṣe Ganu.
Ọ̀rọ̀ Ganu yẹn náà ni mo wá fẹ́ sọ pé ṣẹ́rí ẹ̀yin ẹ̀ ń wábi tá a fẹ́ fo ìkìlà lè ṣe ta lè forí ẹ̀ tì síbì kan.
Tá a fi káńsù Ganu kù lé ayé.
Alhaji Ganu ò lè kúrò for now. Mo tún wá like ìgbà tó start, ó tún wá lọ bẹ̀rẹ̀ ní January. Nígbà tí ní last year, kí ni tíìmù Nàìjíríà, kí ni tíìmù wa, kí ni tíìmù wa last year yẹn, no gree for Adẹ̀gbẹ̀ wọ December.
anybody. Ìyẹn ò lakọ láti January wọ December. Ṣé ẹ má mà sọ fún mi pé Ganu láàmú bá lọ ìsọkúsọ bí ìgbà tẹ ẹ sọ àsọtẹ́lẹ̀ burúkú sínú ayé wa nìyẹn?
Àṣọ àsọtẹ́lẹ̀, àmọ́
Ṣé Ganu láti bá kólé ọdún ìbáyìí? Ṣé nígbà ayé nígbà jápa náà dé bá a ṣe sọ títí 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 títí.
n tó wà lẹ Bẹ́ẹ̀ ni, ngbà corona náà dé, kòró kòró kòró.
Bá a yín tiẹ̀ ọdún 2 tiẹ̀.
Akọrin ẹ̀ láti January, láti ìgbà tó ti bẹ̀rẹ̀ títí wọ December ni. Alhaji Ganu ò ṣe ganu. Ẹni tí ó bá lọ ganu síbi tí wọn ò ti pè, wọ́n á jẹ́ kó mọ̀ pé ó ganu, ó dẹ̀ gàgé wasted ẹnu ló gà. Ṣé wípé bóyá bá a ṣe fẹ́ kásẹ̀ lẹ̀, básìkò bá tó, nǹkan míì náà á ṣẹlẹ̀ tó máa tó máa cover ẹ̀.
Nǹkan míì á tún ṣẹlẹ̀.
So ẹ má jẹ́ ká wò pé bóyá ẹni tí ó sọ̀rọ̀ ń pa ẹ̀gbọ́n tiẹ̀ tí òun ti move on pẹ̀lú ẹ̀, Sẹ́rí iṣẹ́ social media nìyẹn, Alhaji. Tó bá tún yá ń sìn, ọ̀rọ̀ ẹlòmíì la tún máa gbọ́ pé ó tún wá. Ok, sí Alhaji, towards ending of last year, ó ṣàní nǹkan kan tó ṣẹlẹ̀, ọ̀rọ̀ Emefiele.
Ìyẹn náà wà bẹ́ẹ̀ títí.
Ilé tó gbà lọ́wọ́ ẹ̀, gbogbo wa pé pátápátá àgbèsè.
Ẹ jẹ́ mọ̀ pé àmọ́ ibi tí ilé wà mọ́ báyìí o.
Àmọ́ wọ́n ẹni tí ilé wà mọ́ báyìí sí, bóyá ó sì wà lọ́wọ́ Emefiele ni, àbó ti wà lọ́wọ́ federal, àbó ti tà á láàrin ara wọn. Sẹ́rí Alhaji, nǹkan kan, ok, nsìn kí Ganu tó ṣẹlẹ̀, ọ̀rọ̀ wo là ń gbé kiri, tẹ́ bá rántí?
Ìmọ̀.
Ẹ máa fún mi lówó.
Ọ̀yà.
Ọ̀rọ̀ Oríyọmí.
Ah, ṣé kí Ganu ilé tó dé lẹ̀ ń sọ?
Ṣẹ̀bi ọ̀rọ̀ Oríyọmí là ń gbé kiri láti December.
Ìyẹn la Wọ́n tẹmọ́pa tẹmọ́pa tẹmọ́pa.
Tẹmọ́pa.
Ìyẹn la gbé wọnú ọdún tuntun.
Lọ́wọ́ ọdún tuntun.
Níyà tí bí bá kú, ìyá bàbá tí bí bá kú.
Ló bá kú o.
Tí màmá ọba kú ní Ganu ò ní wáyé.
Ganu ò ní wáyé. So ti yé yín sìn, ó dàbí ọ̀rọ̀ yẹn, dàbí ọ̀rọ̀ social media ẹ, bí social media náà ni, tó bá yá, a rí traffic.
Nígbà bá yọ wálẹ̀, kì í lọ títí.
Kì í lọ
Tí kankan bá lọ tán sìn, ìmí àtúndé.
Alhaji, àti ìtúrẹ́yàn kan tó máa ní wọ́n ṣínú, tó jẹ́ ṣínú yẹn náà ló ti máa.
Ṣé ọ̀nà wà tá a fi lè ká Ganu kúrò lẹ́nu àwọn èèyàn?
Kò sí for now la ẹ, ó ṣẹ̀ṣẹ̀ rí ni kò tí ì pòṣù kan.
Kò tiẹ̀ tí ì lògbà rẹ̀ gan.
Kò tí ì Ẹ jẹ́ kó lògbà tiẹ̀.
Bàbá ló rán mi wá kí mi wá lògbà tèmi.
In tó máa mú kúrò ńbẹ̀ máa wá, torí pé tá báwo lẹ ṣe fẹ́ sí. Skit ẹ oníṣẹ́ jáde ní Alhaji Gànàṣe Gànàṣe.
À ń bọ̀ wá kí gbogbo ẹ̀yin ará ilé o, Akànnì àyànjú ọ̀rọ̀ Ganu tó wà lẹ́yìn.
Alhaji, ṣe ti gbọ́ Gànàṣe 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 ṣẹ̀ jáde ni. Skit náà dẹ̀ sì tún ń bọ̀ lọ́nà lórí Ganu.
Aláwọn àfa gan ti fi ṣe skit.
Wọ́n ti fi ṣe skit, àwọn náà ti fi ṣe skit.
Ìgbà tí mo rí skit ẹsẹ̀ jẹ̀ sí mi, mo rí láwà ní àfa àdàbà ní. Ẹ rí ilé kíkan lẹ̀ Ganu, ẹ lọ bẹ̀, ẹ rí kíní kan bẹ̀ ṣe.
Babalágbàjì.
Babalágbàjì. Ó ṣe á jẹ́ pé àyín ni ẹ wá Ganu sí.
Àyín la Ganu sí.
Lọ́mọ bá ní agbọ́pẹ́ fẹ́ ṣe mọ̀lúdì ni.
Ni. Ṣé ti understand? For now, ṣẹ́ẹ̀rì ẹ̀rí gbogbo àwọn kinní yẹn, má jẹ́ àpárọ̀ tán ra wa. Ìbànújẹ́ ò ní wọlé kàn wá lágbára Ọlọ́run. Ẹnì kan ló mọ̀, Aláàjì, bá ṣe máa ń sọ ọ̀rọ̀ yìí dàbí ọ̀rọ̀ bíi bá ṣe máa ń ṣe tá a bá kọ́ fẹ́ bẹ̀rẹ̀ ètò tá a máa dánú
Ẹ gba báírò àtìwé sọ́dọ̀. Ẹ̀yà àti tíjẹ ó tẹ̀ wájú tó bá yá.
Torí a máa jẹ́ kí tó jẹ́ wípé à ń jẹ́ kí àwọn èèyàn káwọn èèyàn.
Tá a bá ti kó lórí ọ̀rọ̀ Ganu yẹn sìn, àwọn nǹkan tá a fẹ́ gbé yẹ̀wò mo fẹ́ sọ yìí. Àwọn ẹgbẹ́ NLC, mo fẹ́ kẹ́ ẹ nóòtẹ̀, kẹ́ ẹ nóòtẹ̀. Ok, ọyẹ ẹ̀wù mẹ́, ẹ̀wù mẹ́, ẹ̀wù mẹ́, ẹ̀wù mẹ́. Tá a bá ti kó lórí ọ̀rọ̀ Ganu sìn, mo máa lé pàṣẹ àwọn nǹkan tá a fẹ́ gbé yẹ̀wò. Àwọn ọ̀rọ̀ yìí tá a bá fẹ́ gbé yẹ̀wò, àwọn aráalé máa wá wọlé láti bá wa dá sí ètò. Mo dẹ̀ fẹ́ kán fún wa ní àlàyé lẹ́kùnrẹ́rẹ́, but mo máa lọ kí gbogbo àwọn tó ti wọlé sórí ètò nsìn. So ẹ kọ àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ ní Nàìjíríà, NLC, wọ́n ti bínú báyìí. Wọ́n rà àwọn ẹgbẹ́ òṣìṣẹ́, wọ́n ti kéde pé àwọn tó máa bẹ̀rẹ̀ ìfẹ̀hónúhàn ìyanṣẹ́lódì fúnjọba, ìpè wọn gbọ́dọ̀ tako àfikún owó ìpè, torí ìjọba àpapọ̀ ti kéde pé àwọn fẹ́ fi kún owó kọ́ọ̀lù àtowó dátà. Làwọn òṣìṣẹ́ wa ní tábà tó fi kún, níbo làwọn ò ti máa yọ ìyẹn, pé ṣé inú owó tán fáwọn tí ò tí ì tó àwọn, ṣébẹ̀ náà ni àwọn ò ti máa yọ. Lára nǹkan táwọn aráalé máa bá wa dá sí tẹ́ máa kà sí wọn létí nìyẹn tá a bá ti kó lórí ọwọ́ Ganu sí. So torí àwọn àlejò wa tí ń bá lórí ọ̀fẹ́ àti síbẹ̀ ló jẹ́ fẹ́ fi ọ̀rọ̀ náà sílẹ̀ pé àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ Nigeria Labour Congress, wọ́n ti yarí wípé ọ̀rọ̀ tíjọba àpapọ̀ sọ pé wọ́n fẹ́ fi kún owó ìpè àtowó dátà, ìpè àwọn bẹ̀rẹ̀ ìwọ́de lọ́jọ́ Monday tó ń bọ̀ tíjọba bá fi lè serious lórí ẹ̀. Ojú wo náà fi wo bí àwọn òṣìṣẹ́ sí náà fẹ́ bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì? Lára nǹkan tí wọ́n máa bá wa dá sí nìyẹn. Bákan náà, ọ̀rọ̀ Tinubu, àwọn nǹkan tó máa bá wa dá sí mò ń kà sílẹ̀ yẹn. Ọ̀rọ̀ kan tí bàbá Bísí Àkàndé sọ nípa Tinubu. Bàbá Bísí Àkàndé sọ pé Tinubu ò sọ pé òun fẹ́ díje du ipò ààrẹ, ipe gbogbo àwọn tó ń gba Tinubu nímọ̀ràn pé kó díje di ipò president, wọ́n ní ṣe ni Tinubu ń bá wọn jà.
Bàbá Bísí Àkàndé wá sọ pé àwọn làwọn pàṣẹ fún Tinubu pé kó díje du ipò president. So ẹ jẹ́ kí.